Aṣáájú yẹn láti àná nìyẹn o. Olúwa, connect mi mọ́ àwọn tó bá má mi ṣe àdúrà yẹn, má mi ṣe àdúrà yẹn, mo fọlọ́ mi o, má mi ṣe àdúrà yẹn. Olúwa, connect mi mọ́ àwọn tó bá yẹ mi nìyẹn. Ìsàlẹ̀ sún mi, àtẹ̀mí, àtọmọ mi, àtàyà mi. Olúwa, connect wa mọ́ àwọn tó bá yẹ wa dìde. Connect wa, àtẹ̀mí, àtọmọ mi, àtàyà mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìpè mi. Olúwa, connect mi mọ́ àwọn tó bá yẹ mi dìde. Connect mi mọ́ wọn, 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 connect mi mọ́ wọn. Jésù Olúwa wá. Wọ́n kọrin kan fún mi pé connection, connection ooo, ẹ̀mí mímọ́ connect mi pẹ̀lú àwọn olórí. Ó yá, sọ bẹ́ẹ̀. Sáré sọ fọlọ́run bẹ́ẹ̀. Ó lè sọ̀rọ̀. Pẹ̀lú olóore. Ó kẹ́ mẹ́ta. Connection. Connection ooo. Ẹ̀mí mímọ́ connect mi pẹ̀lú olóore. Ó kú ẹ̀ méjì. Connection. Ó jẹ́ lánàá sọ̀rọ̀. Connection ooo. Ẹ̀mí mímọ́ connect mi pẹ̀lú. Ó kẹ̀kan. Connection, connection ooo. Ooo. Ẹ̀mí mímọ́ connect. Ẹ̀mí mímọ́ connect mi pẹ̀lú olóore mi. Connect mi pẹ̀lú olóore mi. Ẹ̀mí mímọ́ connect mi pẹ̀lú olóore mi. Ẹ̀mí mímọ́ connect mi. Ẹ sọ fún Olúwa lóhùn tó le gan-an. Má mi ṣe àdúrà yìí láti gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ Michael mi mímọ́ lẹ́ẹ̀kan. Olúwa, connect mi pẹ̀lú àwọn olóore mi tí ó gbé ayé mi dìde. Ó yẹ àdúrà náà. Last prayer náà nìyẹn o. Olúwa, connect mi máwọn tó bá ayé mi dìde. Connect mi máwọn olóore mi, àwọn tó bẹ sẹ́yìn mi dìde, àwọn tó bẹ pẹ́ mi dìde, àwọn tó bá ayé mi dìde, bá ayé ọmọ mi dìde, bá ayé mi dìde, bá ayé mi dìde. Olúwa, connect mi mọ́ wọn láàárọ̀ yìí. Connect mi mọ́ wọn, connect mi mọ́ wọn, connect mi mọ́ wọn. Ó lè gbàdúrà yẹn dáadáa. Connect mi mọ́ wọn. Ó jẹ́ má mi ṣe àdúrà yẹn, ó jẹ́ má mi ṣe àdúrà yẹn, ó jẹ́ pàṣẹ. Connect mi mọ́ wọn láàárọ̀ yìí. Connect mi mọ́ wọn lóore mi ètí ó bá ayé mi dìde, tí ó bá sẹ́yìn mi dìde, bá ayé ọmọ mi dìde, bá ayé mi dìde. Olúwa, connect mi mọ́, connect mi mọ́, connect mi mọ́. Jésù Olúwa wá. Ó wọ́n sùn lẹ́ẹ̀kan tó Michael mímọ́ lẹ́ẹ̀kan, wàá máa béèrè tó fẹ́ kí Olúwa kó ṣe fún ọ lóṣù yìí àti tó fẹ́ mọ́. Wákàtí ìbéèrè rẹ̀ ó yà dùà. Ó lè pàṣẹ. Connect mi mọ́, ó lè pàṣẹ. Jésù, àmì kan tó tọ́. Jésù Olúwa wá. Tó bá jókòó, dìde dúró, kò lè tẹ́wọ́ ẹ. Àṣẹ ni mo pa níwájú ẹ tí mo dúró. Bí o bá lè rí àmì méje ṣe, àwọn tó máa gbé èmi àti ẹ dìde, àwọn tó máa sọ wá di mímọ̀, àwọn tó máa polongo ayé èmi àti ẹ, bí o bá lè rí àmì méje tí o tó dodo anybody lórúkọ Jésù, èmi àti ẹ ká pàdé ẹ.
Àmì yẹn ò bá dẹ̀ jọ kó rí ṣe. Mo pàṣẹ, gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dógún di ṣòro, di wàhálà fún ọ tí òjò onísinmi, lórúkọ Jésù, bí àmì rẹ̀ bá lè rán bàmẹ́jẹ, iná parí ẹ̀. Gbogbo ẹ tó ń tọ́jú oorun jà ọ́ lógun, ẹ̀yin tẹ̀ ń wò wá àtẹ̀yin tẹ̀ wà nílé, bí ẹ bá lè sàmì tó ní nọ́mbà méje, gbogbo ẹ tó ń tọ́jú ojú àlá jà ọ́ lógun, ẹni tó ń tọ́jú oorun ojú àlá fi ogun jà ọ́, fi ogun jà ṣe rẹ, fi ogun jà lé rẹ, jà yọ ọmọ, jà yọ ọkọ ẹ, tó o bá lè sàmì, inú Olúwa ó yẹ kó parí ẹ̀. Nínú oṣù kẹwàá yìí, olọ́jọ́ karùn-ún oṣù kẹwàá, bí o bá lè sàmì tó wọ́ bí àrà, àtẹ̀mí àtẹ nínú oṣù kẹwàá yìí, lórúkọ Olúwa, ọ̀nà wọlé. Ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa. Pàtẹ́wọ́ fún Jésù dáadáa, padàdà padàdà.
Ẹ jẹ́ ká jókòó. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí, tí a lè wá sí wákàtí ìràpadà ibi tí ìran wo ò dé rí. Ẹ tún mú a rí ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun tòní. A dẹ̀ mọ̀ pé ẹ ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu lórí ọkàn wa àti lórí tó dá wa dúró sójú kan àti lórí ayé wa àti inú ìdílé wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà lónìí pé kí ẹ jọ̀ọ́, ìbẹ̀wò yín là ń fẹ́, kí ẹ bẹ̀ wá wò, ìyanu titun, ògo titun, iṣẹ́ agbára tí ò ṣẹlẹ̀ nínú ayé ènìyàn rí, ó yá, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa lórúkọ Jésù. Gbogbo ogun ìdádúró sójú kan àti ogun ìfara pamọ́ jẹ níyà lénìí, ẹ tú àṣírí ẹ̀ lórúkọ Jésù. Ẹ bá gbogbo wa pàdé. Àwa tá a wà níbí àti gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe alábàápín nínú prógráàmù yìí, bóyá tí wọ́n ń wo ni tàbá tá a wà níbí, bàbá, lónìí, ẹ jẹ́ kí iṣẹ́ àmì àlùyọ, iṣẹ́ àmì gbígbé àjàgà kúrò lọ́rùn ẹni, iṣẹ́ àmì jíjẹ́ èèyàn, iṣẹ́ àmì rírí ibi ayọ̀ ẹni gbé, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wa lórúkọ Jésù. Ògo ni fún orúkọ yín, Ọlọ́run wa, torí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo wa pátá ni Ọlọ́run yóò fọwọ́ kàn láàárọ̀ yìí lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí o ti mọ̀ pé irú àsìkò bíi eléyìí, ohun tí ìjọ sọnù ni ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo iṣẹ́ ìyanu tàbí iṣẹ́ àmì tí ẹnikẹ́ni bá ń wá láìsí ọ̀rọ̀ kò lè pẹ́. Miracle and wonder tí a bá ń wá láyé láìsí ọ̀rọ̀ kò lè pẹ́. Ọ̀rọ̀ la fi dá wa. Gbogbo nǹkan tún dá nínú ayé wa náà, ọ̀rọ̀ ni Èṣù sọ tó fi tún dá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí a fi dá wa, tí a fi wà dòní, ọ̀rọ̀ tí a fi dá ìpilẹ̀ṣẹ̀ tàbí ayé wa, ọ̀rọ̀ iná la lò lénìí tí ìdè ó fi já. Ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìyanu, ọ̀rọ̀ ìtura, ọ̀rọ̀ tí máa ń gbani kúrò lọ́wọ́ agbára òkùnkùn, ọ̀rọ̀ tí máa ń yọni kúrò lọ́wọ́ agbára èṣù. Lénìí, mo fẹ́ bá ẹ sọ lórí àsìkò rẹ ti tó láti rí ire rẹ gbà. Sọ bí mo ṣe sọ, àsìkò mi ti tó láti rí ire mi gbà. Ó sọ̀rọ̀ bí ẹni pò wà ń bí. Ó wí dáadáa wà á ké. Àsìkò rẹ ti tó láti rí ire rẹ gbà. Ẹ jẹ́ ká wo ìwé Bíbélì wa, ìwé Jeremáyà. Ìwé Jeremáyà orí 33, 33. Jeremáyà orí 33. Màá sọ ìtàn ọkùnrin kan fún wa ń bẹ̀. Lẹ́yìn ìgbà náà, màá bá yín sọ̀rọ̀ nípa Jésù Kristi. Jeremiah 33 ẹsẹ̀ 1. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremiah wá lẹ́ẹ̀kejì. Ìran kan kọ́kọ́ ti sọ, ìran kan kọ́kọ́ ti ṣẹlẹ̀, a ti sọ̀ràn kan fún tẹ́lẹ̀ rí. A ti sọ ń pa tí ó máa jẹ́ àti tó máa dà. Kí a tó bí Jeremiah láti sọ ń pa rẹ̀. N tó máa dà àti n tó máa jẹ́ ó ti hàn ká tó bí. Ká tó lóyún rẹ̀ ni mo ti mọ̀ ọ́. Agbára tí ó gbé wáyé, agbára tí ò ṣe bẹ̀ wò ni. Ògo ńlá ló gbé wáyé, ṣùgbọ́n ìran tún jáde sí lẹ́ẹ̀kejì. Tàkọ́kọ́ ó ń ṣiṣẹ́, tẹ́lẹ̀kejì ó ń ṣiṣẹ́. Ìmúṣẹ ní kẹta, ìran kìíní, ìran kejì, lẹ́yìn ìran méjèèjì ìmúṣẹ ní ìkẹta. Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wá lẹ́ẹ̀kejì. Ọ̀rọ̀ Ọlọ́run láti orí ìtẹ́, ọ̀rọ̀ agbára láti òkè wá. Nínú ọ̀rọ̀ yìí ni a fi dá ohun gbogbo tó mí àti tí ò mí. Ọ̀rọ̀ yìí dẹ̀ ṣe pàtàkì nínú ìtàn ayé wa, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ ènìyàn la sábà máa ń gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run àgbọ́mọ́. Ìwé mímọ́ àṣẹ bẹ́ẹ̀ ṣàkíyèsí tàbí fiyèsí tàbí dúró tì mọ́. Ohun tí a máa ń fẹ́ gbọ́ ni ọ̀rọ̀ ènìyàn. A kì í fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Tí a bá ń gbọ́rọ̀ ènìyàn fúngbà díẹ̀ ni, kò lè pẹ́, kò lè mú rìsọ́ọ̀tì tó dára wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń mú ìyè, ìbùkún àti ìgbéga wá. Ó máa ń tú wá sílẹ̀ láti lè rí ibi ayọ̀ wa àti láti lè rí ibùgbé tó dára ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wá lẹ́ẹ̀kejì nígbà tí a sé mọ́ inú àgbàlá ilé túbú. Rántí nígbà tí ìpèníjà bá wà, ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn máa ń dùn. Ìgbà tí ìpèníjà bá wà, ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn máa ń tọ̀ ènìyàn wá. Ìgbà tí ìpèníjà bá wà, tí a bá há ọmọ tàbá fi ọ́ sójú kan, tàbí òun wá nǹkan rere ò rí, òun wá nǹkan ayọ̀ ọwọ́ rẹ ọ̀tẹ́, tàbí òun lépa ìlépa rẹ kò fìgbà kan mú yẹ̀sì rí, ọ̀rọ̀ yẹn ó tọ̀ wá torí pé òun ló dẹ, òun ló mẹ́, ó mọ ohun tó máa jẹ́ àti tó máa dà. Ó nílò láti sọ̀rọ̀ kan sáyé ẹ. Ọ̀rọ̀ tó dẹ́fẹ̀ẹ́ sọ sáyé ẹ ní ìgbédìde. Yóò sọ sáyé ẹ lórúkọ Jésù. Ṣùgbọ́n Jeremáyà yìí, ọ̀kan nínú àwọn wòlíì tó gáyàtà nígbà tí wọ́n ní ẹni tí ò gbọ̀jẹ̀gẹ́. Jeremáyà kò fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé. Ìyẹn nìkan kọ́, Jeremáyà ò tẹríba fún òrìṣà ìgbàanì. Ìyẹn nìkan kọ́, Jeremáyà ẹsẹ̀ tó fẹ́ràn owó, tó láìkí owó, tó lè bo owó kú. Jeremáyà kò fẹ́ràn ayé. Àwọn nǹkan wọ̀nyí ló fà á tí ìran wòlíì ò fi ṣẹ láyé àwọn èèyàn mọ́. Torí pé àwọn wòlíì ti fẹ́ràn ayé, àwọn wòlíì ti fẹ́ràn owó, àwọn wòlíì wọ́n fẹ́ máa gbádùn bí ọmọ ìjọ ṣe ń gbádùn ju ọmọ ìjọ pàápàá lọ. Wọ́n fẹ́ máa lo ohun tó wù wọ́n. Wòlíì tó bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀, a máa lépa mọ́tò ₦100 million, a máa lépa jet, alẹ́mi náà fẹ́ gun jet náà. Wòlíì ṣáájú kò rí bẹ́ẹ̀. Àwọn wòlíì sìn wọ́n ti sọ ìran nù, wọ́n sọ agbára ògo Ọlọ́run nù, wọ́n wá ń wá nǹkan tayé ká.
Jeremiah jẹ́ wòlíì tó dára, tó níyì, tó lógo. Ìdí ni pé kì í wá nǹkan tí kò tọ́. Jeremiah kò kí ń tá sí obìnrin bóun fẹ́ fẹ́ tó níyàwó ńlé tàbí ẹni tó ti lọ́kọ ńlé. Jeremiah ò ní ta sí. Ìyẹn nìkan kọ́, Jeremiah ò ní fá irun orí tiẹ̀ kó lọ kó sí orí rẹ̀. Jeremiah kò ní jálè rẹ̀ kó fi bo ilé tiẹ̀. Jeremiah ò ní ṣe àìṣòótọ́ nítorí pé bí ń pa tàbí ahámọ́ sínú túbú. Irú wòlíì bíi Jeremiah yìí, àárín wọn mọ́, wọn ò pọ̀ mọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ogun fi pọ̀ nú ayé. Bí wòlíì ṣe pọ̀ tó lógun pọ̀ tó. Kí ló fà á? Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò ṣiṣẹ́ nínú àwọn èèyàn mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run kò wúlò nínú ayé àwọn èèyàn mọ́. Àwọn èèyàn náà fẹ́ gba òtítọ́, wọn ò fẹ́ mọ òtítọ́, wọn ò fẹ́ dúró ní òtítọ́. Ṣùgbọ́n nǹkan rere kan wà fún ọ, ìran rere kan wà fún ọ, àṣeyọrí rere kan wà fún ọ. Ara ọmọnù túbú kì í sópin rẹ. Àfi ọ pamọ́ kì í sópin rẹ. Wọn ò jẹ́ kó rọ́kọ, wọn ò jẹ́ kó ráya kì í sópin rẹ. Ò ń ṣiṣẹ́ bí akúra bọ̀tọ̀ ń jẹ́jẹ́ ìlérí kì í sópin rẹ. Ò ń sáré ká lójú kan, gbogbo eré tó ń sá kò mú yẹ́ẹ̀sì kì í sópin rẹ. Mo fẹ́ kó o rùgbàgbọ́ rẹ sókè lẹ́nìí, kó o mọ̀ pé nǹkan tuntun ń bọ̀, nǹkan ayọ̀ ń bọ̀, nǹkan rere ń bọ̀, ìtura ń bọ̀, ìgbéga ń bọ̀, àlùyọ ń bọ̀. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Inú túbú àgbàlagbẹ̀ lára Jeremiah mọ́. Rántí pé ìṣe Jeremiah nìkan, Pétérù wà nínú túbú. Rántí pé kìí ṣe Pétérù nìkan, Paul àpọ́sẹ́lì ó wà nínú túbú. Túbú tiẹ̀ lè ṣe àìní àìrọ́nà lọ. Túbú tiẹ̀ ó lè ṣe àìrówó ná. Túbú tiẹ̀ ó lè ṣe àìríṣẹ́ṣe. Túbú tiẹ̀ lè ṣe àìrírí ibi gbégbà. Níbi àwọn ẹgbẹ́ tí ń làlùyọ, ìwọ lè mọ́ rí nǹkan kan lù, ó lè ṣe túbú tiẹ̀ nu. Ṣùgbọ́n kò kì í sópin rẹ. Wọ ẹsẹ̀ kejì, báyìí ni Olúwa wí. Ọ̀rọ̀ gbà náà kì í tàsé, kì í ṣe tòní tí àwọn ọ̀rọ̀ àwọn wòlíì máa ń tàsé. Báyìí ni Olúwa wí. Ọ̀rọ̀ gbà náà bí a bá ṣe wí yóò rí bẹ́ẹ̀. Àwọn tá a mọ̀ sọ fúngbà náà, àwọn tó nígbàgbọ́ ni, tí wọ́n dẹ̀ nírètí nínú Ọlọ́run. Báyìí ni Olúwa wí, ọ̀rọ̀ tó ti àtorí ìtẹ́ àti ọ̀run jáde wá. Báyìí ni Olúwa wí, ẹni tí ó ṣe Olúwa ni. Oní máa ń ṣe, ta ni máa ń ṣe? Ṣé wòlíì ni máa ń ṣe ń bí? Ṣé pásọ̀ ni máa ń ṣe? Ṣé evangelist ni? Ohun tá a bá fún wa ṣe ni. Ṣùgbọ́n tá a bá súnmọ́, ohun gbogbo ní ṣíṣe fún Olúwa nú ayé wa tí ó ti pinnu rẹ̀. Ó pinnu láti gbé ọ dìde. Ó pinnu láti dá ọ láre. Ó pinnu láti yà ọ lẹ́nu. Ó pinnu láti gbé ọ sókè. Ó pinnu láti sọ ìgbà rẹ di ayọ̀, láti fi ìdí rẹ múlẹ̀. Níbi tó wà yẹn, wọ́n ní ò sáàyè rẹ mẹ́. Ogun ìdílé ń sọ pé kò sáàyè rẹ mẹ́. Níbi tó ń gbé yẹn, inú ilé rẹ yẹn, orílẹ̀-èdè tó wà yẹn, tàbí ìlú tó wà yẹn, àwọn arógo ṣáájú ológo sọ pé kò sí tó mú bọ̀. Olúwa wa ní tí mo ti pinnu ni pé ó rí nǹkan mú bọ̀. Ó ní ẹnìkan kọ́ máa fi ìdí rẹ múlẹ̀. Nígbà tá a bá fìdí ẹnìkan múlẹ̀, yóò dàbí ọba ni. Á dàbí ọba, yóò orí rẹ̀ ó di orí àpèsìn because a ti fìdí rẹ̀ múlẹ̀. Olúwa ni orúkọ rẹ̀. Ẹsẹ̀ kẹta, ké pè mí, èmi ó sì dá ọ lóhùn. Kí ló tá a wá ń ké pe Ọlọ́run lóhùn tí ò dá wa lóhùn? Kí ló fà á tá à ń ké pè tí kò gbọ́? Kí ló fà á tá à ń ké pè tó dàbí ẹni pa kan fi àsìkò wá ṣòfò wájú rẹ̀? Ké pè mí, èmi ó dá ọ lóhùn. Kò sọ pé gbààwẹ̀, èmi ó dá ọ lóhùn. Kò sọ pé àwẹ̀ funfun tàbí dúdú tàbí pupa tàbí àwẹ̀ ká sọ̀rọ̀ ẹni sí o. Irọ́, ó ní ké pè mí, èmi ó dá ọ lóhùn. Nítorí pé àwa èèyàn ò súnmọ́ Ọlọ́run bó ṣe á súnmọ́ mọ́.
Àwọ̀ Ọlọ́run bó ṣe yá wa mọ́, àmọ́ àṣefẹ́ rẹ̀ mọ́, òun la ṣe ń fi nǹkan gba nǹkan lọ́wọ́ rẹ̀. O lè lo àwẹ̀ 21 days kó o tó rí ire kékeré tó ń wá yẹn. Ó dẹ̀ lè képe kó dáhùn. Ṣùgbọ́n torí pé a ti padà lẹ́yìn ẹ̀, képe mi, èmi ó dọ̀ ọ́ lóhùn. Èmi ó sì fi ó ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Képe mi, èmi ó dọ̀ ọ́ lóhùn. Nǹkan ńlá tó lágbára èmi ó fi hàn ọ́. N tó ṣe wá bí lónìí nìyẹn, òun wá nǹkan ńlá, òun wá nǹkan ìyanu. Àwọn kan máa ń wá nǹkan kéékèèké, ògo kékeré, ìbùkún kékeré, àánú kékeré, ìṣeré ayọ̀ kékeré. Nítorí dẹ̀ nílò ní nǹkan ńlá. Olúwa ló ṣèlérí rẹ̀, ó lèmi ó fi hàn ọ́. Nǹkan tó tóbi tó tún ní agbára, ó lèmi ó fi hàn ọ́. Jeremáyà là ń wò ń bí yìí, ó ní ìlàkọjá. Ìlàkọjá ò kì í ṣe òpin ènìyàn, ṣùgbọ́n o nílò ìran, o nílò iṣẹ́ àwọn wòlíì. But iṣẹ́ àwọn wòlíì lẹ́nìí, ó tún ń tà sí lórí àwọn èèyàn. Kí ló fà á? Nítorí pé àwọn wòlíì ti darapọ̀ pẹ̀lú ayé. Àwọn wòlíì wọ́n ti padà lẹ́dí yẹn tó pè wọ́n. Àwọn wòlíì wọ́n ti sọra wọn di ẹnìkan lásán níwájú àwọn èèyàn. Àwọn wòlíì wọ́n ti sọra wọn di kànáńjẹ́gbọ́n níwájú àwọn èèyàn. Gbogbo wòlíì ní wá kó dìde, kọ́nà ọ̀la, kó jẹ́ èèyàn, kó làlùyọ. And then gbogbo tán wá yìí kì í ṣe tán nílò ni, because iṣẹ́ wa ni ó mọ àlàlùyọ, iṣẹ́ wa ni ó mọ ajé èèyàn, iṣẹ́ wa ni ó mọ alókìkí. Iṣẹ́ ìránṣẹ́ tí a gbélé wa lọ́wọ́ ó lógo púpọ̀, ó láyọ̀ púpọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn náà ti bàjẹ́. Nǹkan mẹ́ta ní ń ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́ lọ́wọ́ àwọn wòlíì. Ìkíní, owó. Owó. Wọ́n fẹ́ lówó by fire by force. Láyé àtijọ́, àwọn wòlíì ò kì í lépa owó, owó ni wọ́n ń lépa wọn. Ìkejì, ipò. Èmi mo tó báyìí. Àwọn ọmọ ìjọ ni wọ́n máa ń fi wọ́n sáàyè yẹn. Tí wọ́n bá ti fẹ́ gorí àga wàásù, wọ́n á pàtẹ́wọ́, wọ́n á hó. Orí baba náà wà á wú. And then ipò. Ntọ́lọ́ fi ń padà lẹ́yìn wòlíì nìyẹn o, ipò. Mo sọ fún yín pé kìíní owó, ìkejì ipò. Mo tó báyìí, mo lè ṣe ní tó wù mí. Ìmí á sọ pé kò sí ní tóun ò lè ṣe. Kì í ṣe gbogbo nǹkan ni wòlíì lè ṣe. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, kì í ṣe gbogbo nǹkan ló lè ṣe. Ìwọ ló dẹ̀ fẹ́ máa ṣìpẹ̀ fún àwọn èèyàn. Ìwọ tó fẹ́ máa ṣìpẹ̀, owó ti rà ọ lọ lẹ́yìn Ọlọ́run. Ipò ó ti rà ọ lọ. Ìkẹta ni obìnrin. Obìnrin. And then nígbà nìkan máa ń bẹ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tàbí face to face tí ń sọ fún ọ pé wòlíì lòun, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun rẹ̀ lè jọ máa fẹ́ra wọn. Ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Àwa ò kà yẹn nu Báìbù. Ìmídélè tó bá ti bẹ̀rẹ̀ sí nànàkúnà sí ẹ, àdúrà rẹ ò ní gbà. Kò sí ní tó fẹ́ achieve lára wòlíì tó fẹ́ máa bẹ ní ìfẹ́kúfẹ́. Kò sí, yóò bá tiẹ̀ jẹ́ ni. A kó bẹ́ẹ̀ because a ti kó bọ̀ already. A fẹ́ kó bẹ́ẹ̀. Wo ohun tí à ń kà ń bí. Ọlọ́run sọ fún un pé nǹkan ńlá ló ń fẹ́ fi hàn yín. Ṣùgbọ́n nǹkan ńlá ẹ̀ wà nítòsí, ṣùgbọ́n kí ló tọwọ́ wọ ọ̀tẹ́? Kí ló tí wòlíì ń gbàdúrà tó dàbí ẹni pé ó gbà? Kí ló dé tí àsọtẹ́lẹ̀ ń jáde tí ò wá sí musẹ? Wo ìwé Àìsáyà. Síbẹ̀lẹ̀ sí ìwé Àìsáyà. Wo ìwé Àìsáyà. Ṣé o mọ̀ pé Ọlọ́run alágbára ni, olóore ọ̀fẹ́ ni, olùrànlọ́wọ́ ni, ẹni tó ń dàn sí ọ̀rọ̀ ẹni, tó ń gbọ́ tini, tó ń gbé ní ga ni, Ọlọ́run ìyanu ni. Wo bí Ọlọ́run ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ ń bí. Wo ìwé Àìsáyà orí 58, ìkàndínní ogún méjìdínlógún mẹ́ta, 58, wọ ẹsẹ̀ ìkíní. Ké rárá, má sì dá sí i. Gbé ohùn rẹ sókè bí ìpè, kí o sì fi ìrékọjá àwọn èèyàn mi hàn wọ́n, àti ilé Jákọ́bù ẹ̀ṣẹ̀ wọn. Báwo ló ṣe jókòó sínú ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ wòlíì tó yan àlè, tó ń kó, tó ń ṣèfẹ́kúfẹ̀ẹ́, tó dẹ̀ gbàdúrà fáwọn èèyàn tí ó gbà kó lè gbà? Ọlọ́run ò ní gbọ́. Wọ́n tí a kà nú Bíbélì yìí, Olúwa ń sọ fún wa pé ká sọ fún wọn. Ìgbà mìíràn tá a bá preach lórí wòlíì èké, tí n bá wàásù lórí wòlíì èké, àwọn kan máa ń sọ pé, "Ẹ daddy, ẹ fi wòlíì èké lẹ̀." Mi ò lè filẹ̀ wọn tí Bíbélì wí mí, because orúkọ náà, orúkọ kan làjọ ń jẹ́. Wòlíì náà ń pè mí, wòlíì náà ń pọ̀n náà, but ìdọ̀tí tó ń ṣe yẹn, ìríra ni. Wọn tó wí ké rárá, má ṣe dá sí, gbóhùn rẹ sókè bí ìpè, kí o sì fi ìrékọjá àwọn èèyàn mi hàn wọ́n, àti Jákọ́bù ẹ̀ṣẹ̀ wọn, àti ilé Jákọ́bù ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n wọ́n ń wá mi lójoojúmọ́, wọ́n ń gbàwẹ̀ lójoojúmọ́, wọ́n ń gbàdúrà lójoojúmọ́, wọ́n ń rìnà sí wọn lójoojúmọ́, spiritual náà ń ṣe fún wọn lójoojúmọ́, ìràpadà láti inú ìràpadà lójoojúmọ́. Olúwa ní joojúmọ́ náà ń wá mi, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n tó ṣẹlẹ̀, wọ́n sì nínú dùn láti mọ ọ̀nà mi. Wọ́n ń wọ́ lọ lójoojúmọ́, wọ́n ní dùn láti mọ ọ̀nà Olúwa. Bí orílẹ̀-èdè tí ń ṣe òdodo, but wọn ò kí ń ṣe olódodo ń tiwọn, ṣùgbọ́n wọ́n ń copy àwọn orílẹ̀-èdè, àwọn àyànfẹ́ kan tó ń ṣe òdodo pẹ̀lú Ọlọ́run, tí kò sì fi ìlànà Ọlọ́run wọn sílẹ̀. Wọ́n ń béèrè ìlànà òdodo wọn ní lọ́wọ́ mi. Wọ́n sì ń ṣe dídùn sí àti súnmọ́ Ọlọ́run. Nítorí kí ni àwa ṣe ń gbààwẹ̀ tí ìwọ kò rí i? Ìbéèrè ni, bá tó bá ń wá Ọlọ́run, tó wà pẹ̀lú Ọlọ́run, tó gbádùn Ọlọ́run, nǹkan rere ò ti Násárìtì ẹ jáde. Ìbéèrè tí wọ́n ń béèrè ni pé kí ló tán ń gbààwẹ̀ tí ìwọ kò rí? Ìgbàkigbà tó bá ń gbàdúrà, tó bá rí pójú kan lọ wà, ó bi ra rẹ léèrè, kí ló fà á tí mo fi dà báyìí? Ṣé é ṣe pé mi ò tẹ̀lé Ọlọ́run bó ṣe yẹ kí n tẹ̀lé? Mi ò ṣe fẹ́rẹ̀ bó ṣe yẹ kí n ṣe fẹ́rẹ̀? Ṣé é ṣe pé mi ò wá Ọlọ́run òtítọ́ rí? Ṣé é ṣe pé wòlíì ni mo sọ dọlọ́run mi? Ogunlọ́gbọ̀n èèyàn ló sọ wòlíì dọlọ́run rẹ̀. Nígbà ó bá sọ wòlíì dọlọ́run, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀. Wòlíì ò kì í sọ Ọlọ́run, agbẹnusọ Ọlọ́run wòlíì. Ẹni tí máa ń tọ́ni ní tá a mọ̀, á fi tá a mọ̀, á fi hàn wá. Ó ní wòlíì. Àwọn èèyàn yìí wọ́n ń gbàwẹ̀. Àwọn ọmọ Jacob tí ó yẹ kán jìyà, àwọn ọmọ Ísírẹ́lì tí ó yẹ kán jìyà, àwa ń rí ìyanu ayé wọn. Ìwọ náà lọmọ Ísírẹ́lì náà. Ìwọ náà lọmọ Ísírẹ́lì náà. Níbo ni kíní ti wọnú ayé ẹ? Kí ló dé tí àwa ń gbàwẹ̀ tí ìwọ kò rí? Nítorí kí ni àwa ṣe ń jẹ ọkàn wa níyà tí ìwọ kò sì mọ̀? Kíyèsí ọjọ́ àwẹ̀ yín, ẹ̀yin ń ṣe afẹ́, ìfẹ́ ayé. Wọ́n láìkí afẹ́ gan. Wọ́n á mọ kanra mọ́ ọmọ ọ̀dọ̀. Ta ló rán ọ láwẹ̀ gbà? Akanramọ́yàwó, akanramọ́kọ. Ta ló rán ẹ? Ẹ sì máa ń fi agbára mú àwọn tí ń bá yín ṣiṣẹ́, máa ń fagbára mú wọn ṣiṣẹ́ ṣiṣẹ́ yín. Now, ìpèníjà ta nílé ní tó ga jù ni pé àwa èèyàn ọ̀dọ́ Ọlọ́run mọ̀, adájọ́ mọ̀, adáwòlí mọ̀, bọ̀tá mọ̀ pàtàkì Ọlọ́run. Jẹ́ ká wo ìwé Jákọ́bù. Ìwé Jákọ́bù. Síbẹ̀lẹ̀ sí ìwé Jákọ́bù. Ìwé Jákọ́bù orí ìkẹrin. Ìwé Jákọ́bù orí ìkẹrin. Ẹsẹ̀ ìkíní. Níbo ni ogun ti wá? Ogun oṣó, ogun àjẹ́, ogun èmèrè, ogun ọkọ ọ̀run, ogun amúnisìn, ogun ìdílé, ogun afàsìkò ẹni ṣòfò, ogun afìyàjẹni láì nídìí. O nílò láti fi ìbéèrè kó o béèrè pé níbo logun ti wọnú ayé mi. O lè mọ̀ mọ́, but àwọn èèyàn yìí ó sú wọn. Wọ́n ń wora wọn pé ogun yìí pọ̀. Níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì ti wà láàrin yín? Ìjà. Níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì wà láàrin yín? Láti inú èyí akọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín tí ń bá àwọn ẹ̀yà ara yín jẹ́. Máa wo ẹ̀yà ara wa ní bá jagun, tí ń jagun nínú àwọn ẹ̀yà ara yín, ẹ̀yin ń fẹ́. Gbogbo èèyàn ló ń fẹ́ ní tó dára, bọ̀ kí gbogbo èèyàn ló rí ní tó dára. Gbogbo èèyàn ní ń wá ní tó dára, ṣùgbọ́n kí gbogbo èèyàn ní ń rí ní tó dára. Gbogbo èèyàn ló fẹ́ jẹ ní tó dára, bọ̀ kí gbogbo èèyàn ló rí. Gbogbo èèyàn ló fẹ́ wọṣọ tó dára, ó fẹ́ lo mọ́tò tó dára, ó fẹ́ kọ́lé tó dára, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn. Olúwa wá níjà wà láàrin yín. Tó bá wọnú ọkàn rẹ sí ọmọnìkejì rẹ, Báwo ló ṣe rí? Ìyẹn nìkan kọ́, tó bá wọnú ọkàn rẹ sí lébọ̀ rẹ, báwo ló ṣe rí? Olúwa ní àìjà ń bẹ láàrin yìí. Irú ìjà ẹ̀dá rèé, ohun tó ń fa ni ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀yà ara yín tí ń jagun, ẹ̀yin ń fẹ́ kò sì ní. Ó ní béèrè, a ó fi fún yín; wá kiri, ẹ ó rí; kankùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Wọn tó wí bí ẹ̀yin ń fẹ́ kò sì ní, ẹ̀yin ń pa, ẹ̀yin sì ń ṣe ìlara. Ìgbà mìíràn mo ń sọ fáwọn èèyàn, ẹnìkan ní mọ́tò 30, ìwọ torí kó bá a mọ̀ ọ́, o tún lọ bún mọ́tò. Ah, wòlíì yẹn gbóná, wòlíì yẹn wúlò, ó ti ní mọ́tò tó pọ̀. Ó ṣe wá ẹnìkan tí ò ní kankan, tí ayé ò mọ̀, kó kàn ta lọ́rẹ. Wá wò bí nǹkan ṣe máa yí padà fún rere fún ẹ. But ìṣòro tá a nílẹ̀ yìí ni pé a mọ pàtàkì Ọlọ́run, torí pé o fẹ́ mọ wòlíì. Wòlíì yẹn dẹ̀ rèé, kó bá a mọ̀, tó bá mọ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Pa rẹ̀ sọ fún ọ pé tó bá fẹ́ rí daddy, o gbọ́dọ̀ mú 100,000 wá. Sọ ma ń fowó rẹ̀ bọ́ Ọlọ́run ni? Ìwọ náà san 100,000 torí pé o fẹ́ rí wòlíì. O ò lè rí nǹkan kan gbà ń bẹ́ẹ̀, o ò lè ráyọ̀ kankan ń bẹ́ẹ̀, because o ti fa èso tọ́, o fẹ́ fi mọ èèyàn. Àwọn tí ò mọ Ọlọ́run ni wọ́n máa ń wá bọ́n ṣe mọ èèyàn ká. Kì í ṣẹ̀ṣẹ̀ ní ká mọ wòlíì, bọ̀tún gbò bá ti di pé owó la fi mọ wòlíì, wàhálà ti dé. Pé à tẹ́ bá fẹ́, à daddy busy gan o, tẹ́ bá fẹ́ mọ, tẹ́ bá fẹ́ rí daddy, kò le, tẹ́ bá fẹ́ kàn bá yẹn sọ̀rọ̀, but ẹ ẹ ẹ ẹ àní à mo ti mọ tẹ́ fẹ́ sọ, mo ti mọ tẹ́ fẹ́ sọ. Ṣé bí owó ni, èló ni kí n fi ránṣẹ́ kí n bá rí ráàyè bá daddy sọ̀rọ̀? O ò lè ríre kankan bí n tó ṣe yẹn, àdánù ló máa rí, o ò lè ráyọ̀, because wàhálà tá à nílé ni pé kó o fún pa lówó ìṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìpèníjà bẹ̀ ni pé o fún pa lówó, ó fẹ́ fi lọ lọ́wọ́ kó bá mọ rí èèyàn. Ọlọ́run tó ní ìdí kó wá kó tó rí tó wà ní tó ṣe ò wá. Ẹ ti rí wàhálà bẹ̀, níbi a ti ń di ẹrú nìyẹn o. Ìdí nu tó fi jẹ́ pé ogun ó ń bá wa jà, ogun ò ṣe bẹ́ẹ̀ fi álẹ̀. Ó wá ń béèrè lọ́wọ́ pé ẹ̀ ń wá nǹkan bọ̀tí lára wa, ẹ mọ́ ń lára ara yín. Ó lẹ̀ kò sí lè ní, ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun, ẹ kò sí lè ní, nítorí ẹ̀yin kò béèrè. Níbo dẹ́sẹ̀ kẹta láǹ fẹ́ béèrè? Ẹ̀yin béèrè, ẹ̀yin kò rí gbà, nítorí ẹ̀yin sì béèrè kí ẹ̀yin kí ó lè lò fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. N tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé ìsepò ni ó mú ọ pa yín dà lẹ́yìn Ọlọ́run? N tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé ìpè torí pé kó bá fi yan ga, kó bá ṣàkárá fáwọn ọ̀tá ẹ̀ pé mo ti arrive? Ṣé èso rẹ̀ ṣe ń béèrè? N tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé Ọlọ́run máa nípìn bẹ́ẹ̀? Ṣó máa wúlò fún Ọlọ́run? Olúwa ṣe mọ́tò fún mi. Ìmílẹ̀ tó Ọlọ́run ṣe mọ́tò fún ẹ, àwọn ọmọ olóṣó tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ni wọ́n náwó lẹ̀ fún ẹ, ó dẹ̀ ń gbé wọn. And then Ọlọ́run ṣe tó ń wá, ṣùgbọ́n kí ló ń ṣe nù rẹ̀? Kí ni tó ń wá nù rẹ̀? Ọlọ́run sowó fún ẹ, bọ̀bọ́ Ọlọ́run sowó fún ẹ, ọ̀tọ̀ ni tó tún fi ń ṣe. Olúwa wa ń béèrè lọ́rẹ̀ lẹ́ni pé ṣé o sì lára àwọn panṣágà ọkùnrin àti obìnrin? Wẹ́sẹ̀ kẹrin, ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni? Nítorí ẹnikẹ́ni tó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé yóò di kíni? Ọ̀tá Ọlọ́run. Ẹ ń wá dọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n ń gbàdúrà, ṣé kò ní fẹ́ gbá àwẹ̀ kù báyìí? Ṣé wòlíì ò ní mọ́ gorí òkè káàkiri nítorí ẹ̀? Àwọn wòlíì dẹ̀ ti gbọ́n, wọn ò lórí òkè nítorí yín, torí nǹkan ọ̀jẹ̀ náà ṣe ń lórí òkè. Àwọn aláti gorí òkè, irọ́ nípa o. Ẹ bá ní ọ̀yá ẹ kámẹ́rà ara yín kí n rí bóyá orí òkè lẹ́wà. A ní irọ́, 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 ẹ má jẹ́ kámẹ́rà inú ilé ẹ̀ lọ́ wà, because torí pé ò súnmọ́ Ọlọ́run. Tí mò ń pè sílẹ̀ ni pé ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, ẹ súnmọ́. Ó lè so ohun gbogbo ní ohun gbogbo, kò sí tó ṣe tì, kò dé láṣetì lọ́dọ̀. Ìbéèrè bẹ̀ wá ni pé ọ̀nà wo lèèyàn máa ń gbà súnmọ́? Báwo la ṣe ń súnmọ́? Ìkíní, fi ayé ẹ̀ fún un. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ṣé ẹ nígbà tó Ọlọ́run dá wa tán, ó ti fi ayé wa lẹ̀ fúnra wa náà. Ẹ wò ó, ló dá wa, ó fi wá lẹ̀, ó wá tún pè wá pé fi ayé ẹ̀ fún mi ọmọ. Kọ́kọ́ fi ayé ẹ̀ fún un.
Báwo ló dẹ̀ sì fàyè ẹ̀ fún un? Ronú pàdà kó nu ẹ̀ṣẹ̀, kó dẹ̀ gbàdúrà bí kọ́lọ́run wẹ̀ ọ́ mọ́, kó so ohun tuntun nú ayé ẹ̀, fàyè rẹ̀ fún un. Ìkejì, wá Ọlọ́run òdodo rí. O ti fàyè ẹ̀ fọlọ́run. Ọlọ́run oríṣiríṣi ló wà káàkiri lẹ́nu. Tó bá débì kan lórí rédíò tàbí lórí tẹlifíṣàn tàbí lórí Facebook, Ọlọ́run á jẹ́ àmú ó lọ ń tẹ̀lé. Daddy, a ní ẹ mo ti fi $1,000 ránṣẹ́ sí yín, mo fi ránṣẹ́ ránṣẹ́ yín lọ. Ah, ní ya, you are welcome. Ìgbà tó o ti fowó ránṣẹ́ sí òun pè kó gbé. Wọ́n ní daddy busy. Immediate $1,000 wọlé. Àwọn eré bí pa wòlíì. Àwọn tó ń mọ̀ pọ́lọ́ ni mo ń yó wòlíì. Bó ṣe wọlé báyìí, system ẹ máa change sí ẹ. Níta fi mọ̀ wọ́n nìyẹn. Ẹni tó ń pè tẹ́lẹ̀ ti sọ pé wàá lẹ́pọ̀. Tó bá ti fi ránṣẹ́ sí báyìí. Ah, a ní mummy, mo ti rí níta fi ránṣẹ́. A ní yóò dáa fún yín. A tún fún ọ níṣẹ́ àjà àràbùkà kanjọ́ náà tí another $500 ó tún fi wọlé. Lẹ́yìn ìgbà yẹn, a wá gbàdúrà lóru pé kọ́ ọmọ lálàá àwọn kọ́ ọmọ lálàá rókù. Alẹ́ bọ́ bá ti lálàá rókù, ẹ̀rọ bá máa bọ̀. Àìmọye òkú bọ́ bá lálàá rókù, kí ni wàhálà nìyẹn? Bọ́ bá lálàá rókù, kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayé ẹ̀? Ṣé o ti kú ni? Ṣé bí alààyè ní lálàá lókù? And then tó bá ti lálàá yẹn wá, daddy, àlá tí mo lá lágbára, alówó tó fi ránṣẹ́ ni, alówó tó fi ránṣẹ́. Ìkẹta, ìrà padà. Daddy, èló mi máa fi rà padà? One one, but ń bọ̀ ẹ ti ń rówó tẹ̀yìn náà ń fọn yẹn náà, because ìbéèrè lọ ẹ ká béèrè, ń bọ̀ ẹ ti ń rí, ń bọ̀ ẹ ti ń rí, kò easy. Àmọ̀ pé kò easy. Ìgbà mìíràn táwọn èèyàn bá wà nínú ìbọn tó wá sọ pé ìkan pè mí ní daddy, kò easy. Mo ní mọ̀ sọ yẹn mọ́ ọmọ bọ̀ Nàìjíríà. A mọ̀ pé kò easy fún wọn, but kò easy yẹn ṣe bí tàwa tá a wà ń bì. Nǹkan kan tó wà ń bẹ̀ nìyẹn. Ó pè mí ní daddy, mi ò tí ì sọ̀rọ̀ pé méjì. N tó dẹ̀ ṣẹlẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ ni pé ó ti rò pé ara wòlíì jó ní tó ń bá pàdé online ni mí, because yóò ní ìdí tán náà fi máa ń sá. Tẹ́nìkan bá ti gé ọ jẹ, tó bá rẹ̀ nìkan tó wẹ̀wù fún bí rẹ̀, tàbọ̀ wọ kóòtù bí rẹ̀, tàbọ̀ dé táì bí rẹ̀, ọ̀ kọ̀kọ́ sá, torí ẹ̀rọ ọmọ bọ̀ pé ṣèṣe ẹni tó gé mi jẹ, ṣèṣe pé lè ní ó tún gé mi jẹ. Mo wá ní tí ò bá yí sí, madam, come back to Nigeria. Mo ní mo wá lo Èkó o, Apẹtẹ ni ọmọ bọ̀ nìbàdàn, níbi èmi wà níbí ni ọmọ bọ̀ lápẹtẹ. Ó ní kí ló wọ́n máa ṣe? Àmọ́ ní àkùfò wà ń bẹ́ẹ̀, à ń pè abúlé kan lákùfò, ọlọ́mọ ra ta iṣu gàngán àbí ewúrà náà, gbogbo iṣu ó mọ̀ rà ń bẹ̀, wà á dẹ̀ mọ̀ ta láàrin ìlú. Ó wá rẹ́rìn. Now, ìṣòro tá a ní jù lónìí ni pé a dá Ọlọ́run mọ̀. Àìmọ̀ wa wàhálà ni. Kí ni mo pè lákọ̀ọ́kọ́? So àmì, kí ni mo pè lákọ̀ọ́kọ́? Ẹ́ ìkejì ńkọ́? Ẹ́ wá Ọlọ́run òdodo rí. Kì í ṣe gbogbo Ọlọ́run tẹ́ ń rí lọ́lọ́run òdodo. Kì í ṣe gbogbo wòlíì tẹ́ ń bá pàdé ní wòlíì òdodo. Wá wọn rí. Ìkẹta, ẹ́ kì í ṣe ìràpadà mi ìsọ kẹta. Mo ń sọ system mẹ́ta tó fi mọ́ wọlé sí yàn lára. Mo ní àkọ́kọ́, ìwọ ló fi $1,000 ránṣẹ́ sí pásítọ̀, kì í dẹ́ ṣẹ̀ṣẹ̀, kì í ṣe bí ó wù ọ́nú ọkàn, and then pásítọ̀ wá change ọ̀rọ̀ ẹ̀ sí ọ, ó wá ń bọ́ sọ̀rọ̀. Àràárọ̀ yóò ti gbàdúrà fún ọ, ọ̀sán yóò gbàdúrà fún ọ, alẹ́ yóò gbàdúrà. Meanwhile, kì í gbàdúrà fún ọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo wá ní lẹ́yìn ìgbà yẹn, ó wá sọ fún ọ pé n tó ṣe dáa o, $500 náà tún gbọ́dọ̀ tún wọlé again. Lẹ́yìn ìgbà yẹn, ìràpadà ni ó tẹ̀lé, because yóò gbàdúrà fọ sí èṣù tí mo ń gbàdúrà sí pé kọ́ lálàrókù, ó kàn rókù méje ni ọmọ ilé ọ kiri. Bí lè bá ṣe mọ́ lónìí, "Daddy, daddy, ha, àná yẹn lágbára, òkú méje nílé mi kiri." Àná òkú méje tí ń lé ọ kiri yẹn, ò lọ́dẹ ọ sí wọn, because wòlíì èké ni. Ẹnu wòlíì èké ò kì í rùn. A kì í mọ̀ nípa ojú wọn, a kì í mọ̀ nípa ìmúra wọn, a mọ̀ nípa ìṣe wọn, ìṣe àtiwá wọn ń la fi mọ̀ mọ̀. So mo wá fẹ́ lọ bí kẹta. Mo sọ pé ìkíní, súnmọ́ Ọlọ́run, ronú padà, kó yí padà, kó súnmọ́ Ọlọ́run. Kíni kejì? Wá Ọlọ́run òdodo. Ìkẹta, rí Ọlọ́run bí.
Ọlọ́run. Rí bí Ọlọ́run. Jẹ́ ká wo Matthew. Ìrètí Matthew. Wọ́n wo orí 7 ẹsẹ̀ 7. Rí Ọlọ́run bí Ọlọ́run. Orí 7 ẹsẹ̀ 7. Béèrè, a ó sì fi fún yín. O ti rọ́ Ọlọ́run. Nǹkan rẹ̀ ò lágbára, kò lé, kò yí. Tí ìran bá jáde, àsọtẹ́lẹ̀ bá jáde láti sọ di pípé tàbí alábùkún fún ni. Ó ní béèrè, a ó fi fún yín. Ìmílẹ̀ tó bá ti ń béèrè, kí ló láṣẹ? A ó fi fún yín. Kò ní ọ̀rọ̀ kankan nú. Now, o ò lè dá béèrè ló ṣe wá sọ̀rọ̀ wòlíì. Sọ wá yẹ kí wòlíì ọmọ lè béèrè fún ọ. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kankùn, a ó ṣí sílẹ̀ fún yín. Ẹ ti rí, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ agbára ni. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà. Ẹni tí ó bá sì wá kiri ní rí. Ẹni tí ó bá kànkùn la ó ṣí sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ní ń bẹ nínú yín? Nínú ẹ̀yin tẹ́ ti bímọ, obìnrin wo ní ń bẹ nínú ẹ̀yin tẹ́ ti bímọ? Bí ọmọ rẹ bá béèrè àkàrà tó jẹ́ fún ní òkúta, tàbí ó béèrè bóyá ẹja ló béèrè lọ́wọ́ rẹ̀, só lè fún un léjò? Orí p'Olúwa ẹ ṣe Ọlọ́run kan lásán bá a ṣe máa ń wò ó. Rí bí Ọlọ́run. Mọ̀ pé òun ló lè so ohun gbogbo. Mọ̀ pé ó lè dá ọ lóhùn. Tó bá wo bí àkàyè ọ̀rọ̀ ńlá ni, wá wo àwọn tán lò ó ká tó gbàdúrà. Jẹ́ ká wo àwọn tán lo ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kí wọn náà bẹ̀rẹ̀ sí lò ó látòní lọ. Bó o bá dẹ̀ ṣe ń lò ó, yóò máa dún. Ìdáhùn ó máa wà. Ìtura ó máa dé. Ìyípadà ó máa wọnú ayé ẹ. Ìwọ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3. Ìṣe àwọn Àpọ́sítélì orí 3. Ìwọ wo ẹsẹ̀ 1. Ǹjẹ́ Pétérù ń Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin tó yarọ láti inú ìyá rẹ̀ wá. Wọ́n bá bí ọ lárọ, wọ́n bá jẹ́ pé láti inú oyún náà ti fọ́ kan yí ẹ, ìyẹn ò ní nǹkan kan sí pẹ̀lú Ọlọ́run tó dẹ, yóò yanjú ẹ̀, yóò tù ọ́ lára. Wọ́n gbé ọkùnrin tó ti yarọ wá láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé ka ẹ̀ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì. Sórí ojoojúmọ́ ni wọ́n ń wá bẹ̀, kò ní iṣẹ́ méjì. Ṣùgbọ́n wo ohun tó ṣẹlẹ̀ ń bí, ìyanu kan ṣẹlẹ̀ ń bí, agbára kan tẹ̀lé ọ̀rọ̀ ń bí, ìmísí kan tẹ̀lé. Tó bá ti mọ Ọlọ́run ò ní wàhálà. Wẹ́sẹ̀ 6, Pétérù sọ pé fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n tí èmi ní ni èmi ò fi fún ọ. Orúkọ kíni? Orúkọ wòlíì ló pè. Sóríta nínú kò porúkọ wòlíì, kò porúkọ pásọ̀, kò porúkọ evangelist. Àwọn kan wà, orúkọ wòlíì náà máa gbàdúrà. Ẹ mọ tẹ́ ń ṣe. Bíbélì ò yé ni. Báwo ní ṣe máa forúkọ èèyàn ẹgbẹ́ mi gbàdúrà? Ṣáńgẹ́lì ni. Even tẹ́ bá ń forúkọ áńgẹ́lì gbàdúrà, ẹ̀ṣẹ̀ lẹ́ ń dá. Ẹ̀ṣẹ̀ ni. Because ìránṣẹ́ náà jẹ́ fún wa. Now, àwọn èèyàn wa máa ń lo orúkọ èèyàn gbàdúrà. Orúkọ tí Pétérù lò tí ò fi fail, orúkọ ńlá ni. Wẹ́sẹ̀ 6 yẹn. Pétérù sì wípé fàdákà àti wúrà mi kò ní, ṣùgbọ́n tí èmi ní lèmi ò fi fún ọ. Ní orúkọ kíni? Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Kì í sorúkọ wòlíì, kì í sorúkọ pásítọ̀. Àwọn àṣìṣe tí Christianity ń ṣe lẹ́yìn nìyẹn. Ẹni tó ń forúkọ rẹ̀ gbàdúrà yóò ti sọ́dọ̀ Ọlọ́run. Sọ́lọ́run wá ní ẹni tó ń báyàwó rẹ̀ gbénú ilé, ẹni tó ń bọ́mọ rẹ̀ gbénú ilé, ẹni tó máa ń bi léèrè owó oúnjẹ, ẹni tí ń ronú pé òun fẹ́ kọ́lé, sọ́lọ́run ronú yẹn sá. Ẹni tó lóhun gbogbo nú gbogbo, sọ́lọ́run má rì? Ṣé Jésù má rì? Só bímọ ni? Irọ́. And then ó wá rò pé wòlíì yín gbóná, ó wá ń forúkọ rẹ̀ gbàdúrà. Àwọn kan fọ́tò wòlíì náà máa gbé sí ìgbèrè, àjẹ́ ọmọ gbá ọ lórí mọ́bẹ̀ ni. Àwọn kan kíní wòlíì wọn sòkọrùn báyìí, kíní kan tán láyé ìgbà kòrò wà yẹn, wòlíì kan ṣe nǹkan kan Ìbàdàn bí, ní Ìbàdàn bí.
Àwọn tó máa ń pè àlẹ́yìn odi wọn ní, ah, wòlíì èké pọ̀ nìbàdàn, òṣì pọ̀ nìbàdàn. Ìlú tó sì bá ti pọ̀, wòlíì èké ọ̀pọ̀. And then ìlú tó sì bá ti pọ̀, ibẹ̀ náà ti máa ń mú wòlíì èké náà. Ẹ̀tún jẹ́ sọ yẹn fún yín. Tí wòlíì èké bá lu Èkó, wọn ò ní rí bí wòlíì èké. Wọn á ní the man try but he never get it, that's all. But Ìbàdàn bíi wọ́n ní 5,000 mi dá o, kò ṣiṣẹ́ o. Báńkó 5,000 mi kò ṣiṣẹ́ o, ń gbé ọ lórí rédíò o. Because kán tó rówó yẹn, ojú wọn rí kòró ṣẹlẹ̀. Wòlíì yẹn ń sá fún kòrò kọ́ mọ́ mu, ó ń fi nǹkan bomú, ó ń fi nǹkan rawọ́, ó ń fọwọ́ rẹ̀. The same wòlíì ló wá sọ fún àwọn òmùgọ̀ ọmọ ọjọ́ kí ní tán báǹkì máa ń gbé kọ́rùn yẹn, kí lórúkọ ẹ̀, ṣé tag ni? Bó ṣe lọ fi fọ́tò ẹ̀ bẹ́ẹ̀ nu 2,000. Àwọn èèyàn fọ́ ọ̀mùgùn. Èmi kàn wà Bódìjà ǹjọ́ náà, mo gbé màdámù lọ Bódìjà táìmù kòró, afẹ́ ra ń jẹ sínú ilé. Mo sáré wọn tán, tag dẹ́pọ̀ lọ́rùn gbogbo wọn lọ. Mo ní, "Ah, kí ló dé, madam? Kí ló ṣẹlẹ̀? Tag ta lélẹ̀?" Wọ́n bá dárúkọ wòlíì yẹn. Mo ní, ẹ̀ kí ló ṣe? Ó láwọn ra nítorí kòró ni. Wọ́n ti sọ wòlíì dọ́lọ́run wọn. And then wàhálà tá a nílé nínú ó dáa ká bọlá fún wòlíì, ó dáa ká pọ́n wòlíì lè, but kì í sọ ọlọ́run wa. Ó dáa ká bless wọn, ká ràn wọ́n lọ́wọ́, ká ràn sẹ́wọ̀n sẹ́wọ̀n lọ́wọ́, but ẹ gbọ́dọ̀ mọ bí ọlọ́run. Now tag yẹn náà ń gbé kọ́rùn ká o torí kòró. Meanwhile, wòlíì yẹn fi make owó ń tiẹ̀ ní bóyá ó rò pé kòró ó mú òun sẹ́wọ̀n. Kòró ebi wà ńgbà kòró wà, kòró ebi wà, kòró ebi ni ó sá fún pé, ah, tọwọ́ kòró ebi bá bà mí pé kí ni mo tún lè. And then àbámọ́dá tó ń ṣe kiri nu, àbámọ́dá ni. Báwo ló ṣe téèyàn bá yẹ̀gọ̀? Wọ́n ń ta pure water ní èlò náà, ń ta pure water báyìí ₦10. Tẹ́nìkan wà ní kò rà ní ₦200. Ẹ̀gọ́ ń ṣe ọ náà ni, ẹ̀gọ́ ni. Ìgbà míì tí ìṣòro bá wà, ẹ já farabalẹ̀. Ìṣòro èsòpin èèyàn, ó wáyé ó lọ ni. Ẹlòmíì lè sọ pé iyọ̀ ẹ̀ ₦1,000, iyọ̀ èlò ₦50, and then wàá ra yọ̀, kò ní sí tí ó ṣẹlẹ̀. Wàá wá ní ẹ mọ́ ra yọ̀, mọ́ lọ́ ra yọ̀, mọ́ lọ́ ra yọ̀ 100,000, ẹ kò ṣẹlẹ̀. Sánràn ọ̀nṣẹ́ ni ta ràn ọ̀nṣẹ́ ṣe bí wọn náà fọ́ ọmúgùn ni. And then so mọ̀ pé irú pásọ̀ yẹn tí ó ta kíní tó ń gbé kọ́rùn káàkiri yẹn, so mọ̀ pé owó máa dọ́wọ́ ẹ̀ dáadáa. Ẹ kàn dédé pásọ̀, ẹ kàn dédé pásọ̀ yóò máa lo mọ́tò 10 million. Ẹ kàn mọ́tò yóò máa, ẹ kàn dédé tó máa lo mọ́tò ₦10 million. Ah, wọ́n ní pásọ̀ ti arrive, because bí mọ́tò bá yẹ tóbi tó la fi ń rò pọ́n wòlíì jẹ́ wòlíì rọ́ ni. Àwọn kan wà, wọn ò lo nǹkan kan, nǹkan bá wù yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ò ní wá àwọn kan tó rọ̀ mọ́ àwọn tó máa ń wá lọ, àwọn olókìkí yìí, olókìkí ìdẹ́rẹ̀ kò ráàyè tiẹ̀. Ó ò ṣe wẹ́ nìkan, ó lẹ́bùn tó fẹ́ tẹ nìkan, wẹ́ni tí yà ń jẹ kó tá lẹ́bùn ìrànlọ́wọ́ tì lẹ́yìn. Wo wòlíì kan tí ń rìn kiri tí ò rí gbígbé gbà, kó tá lọ́rẹ. Tó bá tá lọ́rẹ, inú rẹ̀ ó dùn, yóò mọ̀ ṣàdúrà fún ọ. Wòlíì tọ́nà rẹ ti là dáadáa, tó bá fún lówó, tó bá fún ní 5,000, a ní ó lè send message pé thank you, tàbí kó ní sẹ́lẹ̀ ọmọ category ẹ̀ ni, a ní sẹ́lẹ̀ ọmọ category ẹ̀, ó kàn jẹ́ lè mọ́ kí ẹ. And then ẹnìkan wà tó lè fún tó máa máa ṣàdúrà fún ojoojúmọ́, tó ló máa tà ní ẹ̀. Ṣùgbọ́n a máa ń rè sún dànù bú wàhálà ta nílò nínú wọn tí bẹ́ẹ̀lì wí ń bí ọkùnrin ìyàrá sùnìkó di orúkọ Jésù lágbè dìde. Wẹsẹ̀ tó tẹ̀lé, wọ́n fà ní ọwọ́ ọ̀tún, ẹsẹ̀ keje, wọ́n sì gbé dìde lójú kan náà, ẹsẹ̀ rẹ̀ àtẹ̀gùn kọ́kọ́ rẹ̀ sì mú kan náà. O lè mọ́ rọ nípa ti physical, kò rọ́nú ẹ̀mí. Àwọn kan iṣẹ́ wọn ti rọ́nú ẹ̀mí, wọ́n ní mi ò yárọ̀, but iṣẹ́ rẹ̀ ò lọ déédéé mọ́. Àwọn kan ọkọ níní ó ti darọ, àga àbùjókòó wọn, wọ́n ti gbàǹdì wọn. Àwọn kan àti dìde wọ́n ti yarọ. Jésù wa wọ́n wá lórúkọ Jésù pé kó dìde kó máa rìn. Wọ́n lójú kan náà ó dẹ̀ dé, ó sì rìn. Bó ṣe ń rìn, kí ló ṣẹlẹ̀? Ó ń fò sókè, ó ń dúró, ó bẹ̀rẹ̀ sí rìn, ó sì ń bá wọnú tẹ́ḿpì lọ. Ó ń rìn, ó ń fò, ó ń yin Ọlọ́run. Ṣé wọn náà yin Ọlọ́run lónìí? Ṣé o fẹ́ yin Ọlọ́run lónìí? Ó sọ̀rọ̀.
Sọ pé mo fẹ́ yin Ọlọ́run lénìí. Olúwa ń pè yín lénìí, ó fẹ́ sọ tuntun láyé yín, ó fẹ́ dàn sọ̀rọ̀ ayé yín, ó fẹ́ ṣèbẹ̀wò sí yín. Dìde dókòjá gbàdúrà. Àdúrà mẹ́ta la máa gbà. Sọ pé Olúwa bójú wolẹ̀, kó yọ mí nú ọ̀fìn táyé fi mí sí. Ẹni tó bá wà nú ọ̀fìn yóò jẹ́ ìjẹ́ wòlíì èké. Olúwa jọ̀ọ́ bójú wolẹ̀, yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Àdúrà lanu kó gbàdúrà. Ọ̀fìn ayé, ọ̀fìn rìnmọ́lẹ̀, ọ̀fìn àríjẹ, ọ̀fìn òṣì, ọ̀fìn àìsàn, ọ̀fìn gbèsè. Olúwa yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa bójú wolẹ̀, ẹ wá yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Ọ̀fìn ojú kan, ọ̀fìn àrọ́ náà lọ. Olúwa yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Gbàdúrà lanu kó bá Ọlọ́run sọ̀rọ̀, yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Arákùnrin gbàdúrà, arábìnrin gbàdúrà, yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. O lè gbàdúrà jù báyìí lọ, o lè gbàdúrà jù báyìí lọ. Olúwa yọ mí kó nú ọ̀fìn táyé fi mí sí. Ọ̀fìn ojú kan, ọ̀fìn rìnmọ́lẹ̀, ọ̀fìn ká máa ṣiṣẹ́ ká máa lákòjọ, ọ̀fìn ká máa ṣe bí erin ká máa jìjẹ́ ìlírí. Ọ̀fìn ló sọ pé bí ìran rí òde rí wo ní débẹ̀. Olúwa yọ mí kúrò ní ọ̀fìn. Bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ gbàdúrà. Sọ pé ẹ̀yin tẹ́ ẹ fi mí pamọ́, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi mí pamọ́, ọ̀tá, ogun ìdílé, ogun àìrí, ogun èṣù tó fi mí pamọ́, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Àdúrà. Ọwọ́ àwọn kan wà láyé rẹ, wọ́n ti fẹ̀tọ́ rẹ pamọ́. Olúwa, gbogbo àwọn tán fi mí pamọ́, ẹ̀tọ́ rẹ tán fi pamọ́, ògo rẹ tán fi pamọ́, ayọ̀ rẹ tán fi pamọ́, ìdílé rẹ tán fi pamọ́, àwọn ọmọ rẹ tán fi pamọ́. Olúwa jọ̀ọ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn jáwọ́ lọ́rọ̀ mi. Gbàdúrà ibikíbi tó bá wà mọ́, gbàdúrà. Wọ́n fi ọ́ pamọ́ tó kù Nàìjíríà, sọ pé kọ́lọ́hún ó gbẹ̀ lọ́wọ́ ọyẹ, jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo èyí tá a fi pamọ́ sójú kan, gbogbo èyí tí ẹ̀tọ́ yín tí wọ́n ń rí níjoojúmọ́ pamọ́ ológo nítẹ̀ rógolo, ẹ̀tọ́ ògo tó fi pamọ́, Olúwa jọ̀ọ́ gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, lanu kó gbàdúrà. Gbogbo rere tó fi pamọ́ láyé rẹ, ó bọ̀rọ̀ sí, ó bọ̀rọ̀ ọmọ hàn jáde báyìí, ó bọ̀rọ̀ mọ́ hàn jáde báyìí. Ọlọ́run ọ̀dẹ bí o máa jìyà, Ọlọ́run ọ̀dẹ pé kó o máa ṣàìsàn, Ọlọ́run ọ̀dẹ pé kó o máa ní wàhálà, kó o máa níṣòro. Ogun ayé ni, ogun èṣù ni, ogun ọ̀tá ni. Àwọn kan náà dìde sí ọ. Lórúkọ Jésù ni a gbàdúrà. Sọ pé ẹni tí ń wá mi láti ṣe mí níbi, ẹni tí ń pe ẹlẹ́dàá mi láti ṣe níbi, ẹni tí ń lo ojú òkùnkùn mọ́nítọ̀ mi, Olúwa lónìí ẹ bì wọ́n ṣubú. Wọn ò gbọ́dọ̀ dọ́là, ẹ bì gbogbo wọn ṣubú. Àdúrà. Ẹnìkan ń pa ẹlẹ́dàá rẹ, ṣé láti ìletò rẹ ni? Ṣé láti fílẹ̀jì tó jáde lọ ni? Olúwa bì wọ́n ṣubú. Ó lè san ọmọ ìyá rẹ tó ń bínú pé ó travel. Ó lè san ọmọ ìyá rẹ tó ń bínú pé òrówó fi ránṣẹ́.
Ó lè ṣe àwọn ẹbí, ó lè ṣe àwọn ará, ó lè sọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹni tó ń fojú òkùnkùn mọ́nítà mi, Olúwa bì wọ́n ṣubú. Ṣé ò ní gbàdúrà ni? Ṣé kọ́lọ́ ó bì wọ́n ṣubú? Gbogbo ẹ̀yin tẹ́ ń mọ́nítà mi kiri, ẹ̀yin tẹ́ ń pẹ́ ẹlẹ́dàá mi níbí, ẹni tẹ́ ẹ̀yin mi ò ní ríre, Olúwa bì wọ́n ṣubú. Ìbá ṣe win ni wọ́n ni, ìbá ṣe èèyàn ni wọ́n ni, ìbá ṣọkùnrin, ìbá ṣọbìnrin, èèyàn dúdú, èèyàn fún, èèyàn pupa, Olúwa bì wọ́n ṣubú. Àwọn àjẹ́ tó ń sọ ire ayé mi, àwọn oṣó, emèrè, ẹlẹ́bọlóògùn, wòlíì èké àti babaláwo, àfẹ́ èké tí wọ́n ń sọ̀rọ̀ ayé mi, Olúwa bì wọ́n ṣubú. Lọ́nu kò gbàdúrà. Olúwa bì wọ́n ṣubú. Wákàtí ìràpadà láwà. Á ra ọ padà tilétilé rẹ̀, á ra ọmọ rẹ padà, á ra iṣẹ́ rẹ padà, á ra ìdílé rẹ padà. Ó lága bùjókòó, ayé rẹ ó dùn sí i. Olúwa bí àwọn tó ń yọ mí lẹ́nu ṣubú. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò, ẹ máa gbàdúrà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ tún ẹ máa gbà á. Gbogbo ẹni tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo ẹni tó ń mọ́nítọ̀ mi, gbogbo ẹni tó ń pẹlẹ́dà mi, Olúwa bì wọ́n ṣubú. Gbogbo agbára òkùnkùn, ẹ bì wọ́n ṣubú wájú mi. Gbogbo ẹni tó ní mi ò ní lọ, ọba Fáráò, ọba Íjíbítì tó ní mi ò ní gbà kó lọ, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀, bì wọ́n ṣubú. Lórúkọ Jésù ni a gbàdúrà. Jáfì kankan, gbogbo ẹni tó ń dúró dọjọ́ ayọ̀ mi pé ò ní ṣeé ṣe. Olúwa jẹ́ kí ilẹ̀ kó lanu. Òun ṣàánú ọ̀tá rẹ̀. Kí ilẹ̀ kó lé kíni. Jẹ́ kí n sọ̀tàn kékeré kan fún ọ ká tó gbàdúrà yẹn, wàá lè mọ bó ṣe gbàdúrà. Bàbá kan kú. Ẹnìyẹn gbọ́ prógámù, ó wá wá. Nínú ilé opó ló wà tó fi wá. Mo gbàdúrà fún un. Ọjọ́ tó fẹ́ jáde ọdún kan, àkọ́bí ẹ̀ dẹ̀ wọlé. Bákọ̀bí ṣe ń ti station tó wà dé, pásọ̀ ni àkọ́bí, full time pastor níjọbi kan, mi ní dárúkọ ẹ̀. Bí ṣe ń wọlé tó ní mọ́mì mi, ẹ pẹ̀lẹ́ o, wọ́n wá bá mọ̀mọ́ wọn sọdún kan, ọmọ kan so tó kù fún mọ̀mọ́ yẹn nu, ọmọ yẹn dẹ̀ ya wèrè lójú ẹsẹ̀. Now bóyá wèrè, wọ́n ní wọ́n fẹ́ mú lọ síbi kan. Ìyá yẹn ní ẹ jẹ́ ká lọ Sẹ̀lẹ̀ gospel. Ó wá dé Sẹ̀lẹ̀ gospel. Mo ṣe rí i tó dé, ó ní gbogbo ṣọ́ọ̀ṣì máa wó, máa tún mi kọ̀ fún. Àwọn aláṣọ aró rò pé sóògùn owó ni. Ó ní mọ́mì mi máa mú ìlọ́dọ̀ Buhari, yóò ṣáì check fún check check tó wọ́pọ̀. Ó ní irú ṣọ́ọ̀ṣì yìí kéré, ó ní àtúnwó àtúnmí nǹkan. Tó ẹ wá aláṣọ ara ni tó wí ni pé ó lọ ṣe oògùn owó nà. Ẹ̀mí kan ní sọ̀rọ̀ nù ẹ̀. Mo ní kán lọ somi fún kọ́wẹ̀. Wọ́n gbómi délé ìwẹ̀, ó dẹ̀ gbé odidi omi. Wọ́n fún kàǹkàn àtọ̀sẹ̀ kò lóo, ó dẹ̀ da omi lérí. Bó ṣe da omi lérí báyìí, wọ́n kàn sáré bọ̀ ṣọ́ọ̀ṣì ni. Nọ́mbà mọ́lẹ̀ pé àwọn wẹ̀wù wẹ̀wù kó tó lọ́bẹ̀. Bó ṣe sáré wà nù. Pẹ́pẹ́ sẹ̀lẹ̀ aláṣọ ara òkè ń wọ̀ ọ́. Ọkùnrin wọ pẹpẹ, ọwọ́ pẹpẹ sẹ̀lẹ̀ o. Ọjà wọbẹ̀ ni. Ó dẹ̀ wọbẹ̀, ọdẹ kùnlé, ọdẹ náwó kè. Wèrè dẹ̀ lọ lára ẹ̀. Ẹ ti rí Ọlọ́run ní òfin tó ju òfin èèyàn lọ. Ní tí ìyá àwọn èèyàn nìyẹn. Ìlànà èèyàn ò tó. Ẹni tó ní ìlànà lọ́lọ́run. Ní tó bá wù ní máa ń ṣe. Kò sẹ́ni tó lè dá dúró. Mo fẹ́ máa bá àwọn èèyàn mi wípé Kí ló tẹ́ jẹ́ ọwọ́ pẹ́pẹ́ sẹ̀lẹ̀? Nísìnyí náà mo sọ fún wa pé Deeper Life ni olùsọ yẹn ti wá, ó ti fẹ́ sọ ìjọ sẹ̀lẹ̀ di Deeper Life. Mo ní ọmọ sọ̀rọ̀, kò yẹ kẹ́ ẹ jó wọ́ bẹ́ẹ̀. Ó jáde báyìí lára ẹ̀ yá. Ẹ wá máa wò ó. Tọkọ èèyàn bá kú, téèyàn bá sopó, tó bá lu ọdún kan, ṣé ìsayẹyẹ ni? Pé òun náà kú, ọjọ́ ayẹyẹ rẹ̀ náà dúró dè. Ìyá yẹn tún wá bá mi lánàá bí. Mo wá ní mọ̀mọ́, ìyá yẹn ti dàgbàlagbà arúgbó ni. Mo ní ẹ̀ńkọ́ mọ̀ láì bẹ́ẹ̀ ṣe nígboyà o. Ó ní wọ́n ní ẹja máa gbé lọ ṣọ́ọ̀ṣì, olóòní rọ́ ṣẹlẹ̀ gospel ní ẹja máa gbé lọ. Olóde dìbẹ́ ló lọ bó ń ṣe lánàá náà wá báyìí kó ti padà síbi títí ń ṣe pásítọ̀. Ẹ ké hallelujah. Mo fẹ́ kó gbàdúrà ni. Àìmọye iṣẹ́ ìyanu tí mi ò lè kà ntí kẹ̀tẹ̀ ń bá ń ká tẹ́gbẹ́ lómi ni ẹ ti kámẹ́rà ẹ ti jù sáwọn èèyàn wa tán wà ní òkè lọ́hùn, àwọn èèyàn tán wà lókè lọ́hùn. Ẹ wá wò yanu, èmi ò ráàyè yẹn. Ó ti tọ́, ó ju gbogbo yẹn lọ, ó tọ́ gbogbo yẹn lọ. Now mo fẹ́ kẹ́ gbàdúrà. Ká ní pé ìyá yẹn sọ fún mi lánàá pé bóyá torí tọmọ òun ló ń ṣe wá mi wá ń gbà tó ń wá ń gbà náà, pé because ń bolo fẹ́ gbé lọ. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Gbogbo ẹni tó dúró dọjọ́ ayọ̀ mi, ilẹ̀kùn ọ̀run gbọ́dọ̀ sí fún un. Ó gbọ́n tí mo ń sọ. Gbogbo ẹni tó dúró dọjọ́ ayọ̀ mi pé ọjọ́ ayọ̀ mi kò ní ṣeé ṣe, tó ní ẹ̀sìn ní màmá rí lọ́jọ́ ayọ̀ mi, Olúwa lónìí jẹ́ kílẹ̀kùn ọ̀run ó ṣí kó wọlé láàyè. Àdúrà lánàá, ẹ kó gbàdúrà. Ọjọ́ ayọ̀ ẹni ń takò ló ṣe ráṣeyọrí ṣe. Ọjọ́ ayọ̀ ẹni ń takò ló ṣe rọ́nà lọ. Ọjọ́ ayọ̀ ẹni ń takò ló ṣe wà lójú kan. Wọ́n ti rọ́jọ́ ayọ̀ rẹ̀, wọ́n ti rí tó máa jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró dojú ayọ̀ mi o, iná Ọlọ́run o, lù wọ́n bọ́lẹ̀. Ilẹ̀kùn ọ̀run sí fún wọn, ilẹ̀kùn ọ̀run sí fún wọn. Gbogbo ẹni tó sọ pé mi ò ní rọ́jò ayọ̀ mi, tó ní ọjọ́ yẹn ló wọ́n mọ bà mí nú jẹ́. Lẹ́nu kò gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò ẹ mọ́ gbàdúrà. Ọjọ́ ayọ̀ yín ó dé. Gbogbo ẹni tí ń ta kọjọ́ ayọ̀ yín, ilẹ̀kùn ó ṣí lọ́rùn fún wọn. Ìwọ tó ń darí láti Nàìjíríà, tó ń sọ pé òní ju bó ṣe wà lọ, tó lọ́wọ́ òfo ló wà lé, sọ pé rọ́lẹ̀ ń pa, ilẹ̀kùn ọ̀run sí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ ayé mi lẹ́nu, ẹ̀yin tẹ́ ń dìtàmí ayé mi, sọ́lọ̀ ní ni ṣe bẹ́ẹ̀ sùn lẹ́ ń bá ṣe, ilẹ̀kùn ọ̀run sí. Ẹ bá ló ń sọ̀rọ̀, ẹ bá ló ń sọ̀rọ̀, ẹ bá ló ń sọ̀rọ̀. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹ ṣé nítorí pé ẹ ṣí wa níyè. Ohun rere lè ti Násárẹ́tì wá jáde. Bàbá, àwa rèé o, wọ́n ti rò wá pin. Àwa rèé o, wọ́n lẹ́nu wa wò lè tọrọ. Wọ́n ń bínú ògo wa. Olúwa jọ̀ọ́, àsìkò rèé, a fẹ́ kó ṣí ilẹ̀kùn kí gbogbo èèyàn lè mọ̀ pé ìwọ ni ó pè wá, kán lè mọ̀ pé ìwọ ló rán wá. Ó ní Násárù yóò jíǹde nítorí ẹ̀yin ìjọ èèyàn, kí àwọn èèyàn lè mọ̀ pé ìwọ ló rán mi. Jésù ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lónìí, gbogbo ẹ̀yin tí a dè mọ́lẹ̀, mo pàṣẹ, Ọlọ́run tú yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin tí a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè, wọ́n lẹ́ẹ̀ni lọ. Ẹ̀yin tí a fi sójú kan, ẹ̀yin tá a fi sínú ẹ̀wọ̀n, ẹ fẹ́ jáde, wọ́n sọ pé ẹ̀ní jáde. Mo pàṣẹ lórúkọ Jésù, Ó yá, jáde, ẹ lọ ṣe rere. Gbogbo ẹni tó ń fara pamọ́ jẹ́ níyà lónìí, àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run o, tú àṣírí wọn lórúkọ Jésù. Gbogbo ẹni tí ń dìtàmí ayé yín lójú àlá, lójú ayé, mo dá ọwọ́ wọn dúró lórí yín lórúkọ Jésù. Mo dá ọwọ́ wọn dúró lórí yín. Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá àlùyọ, tẹ́ ń wá àlùyọ, tẹ́ try try tí ò work, ogun ọ̀run gbé yín dìde. Àwọn tí wọ́n bá Ọlọ́run ṣe meeting mọ́ fẹ́ dá ènìyàn, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dé èèyàn ní àwòrán ara wa. Mo pè wọ́n sọ̀kalẹ̀ báyìí níbikíbi tí ẹ wà, wọ́n sọ̀kalẹ̀. Ó yá, dìde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tó ń sọ pé tí ti tán, ọkọ kìíní, ọkọ kejì, ọkọ kẹta, ọkọ kẹrin, ó wá di ẹni tó ń ka ọkọ fún yín. Ọlọ́run o, jọ̀wọ́ nú àánú rẹ̀, mo fẹ́ kó o tún ibùjókòó àwọn èèyàn ń ṣe. Ogun àdágbé àdásọ̀ kó dópin lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹnìkan wà ń bẹ̀ yẹn, ó ń wò mí lórí móhùnmáwòrán. Ohun tí wọ́n ṣe fún ọ ni pé ọkọ rẹ ti mú nǹkan kan lójú ara rẹ. Gbogbo nǹkan mú, mo gbà padà fún ọ. Tán fi fi ìríra sí ọ lára lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Àmì ìríra láyé yín, ọ̀run ká kúrò. Ọ̀nṣàìsàn nísinsìnyí, mo pàṣẹ ìtura. Gbogbo orúkọ tó rí ó máa jẹ́, mo pàṣẹ ìwọ ẹ̀mí àìsàn, agbára àìsàn, ìjọba àìsàn, jáde nínú àgọ́ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀yin tẹ̀ ń wá àlùyọ, ó wá ń dẹ̀tì ọlọ́ọ̀lá ìtàn láyé lónìí ni kò ní dọ̀la mọ́. Ọyá, ọwọ́ àlùyọ, ọwọ́ Jésù, mo fi fà yín lórí sókè lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, ẹ lọ́ mọ́ bá pàdé lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní agbàdúrà. Ọ̀yá, ẹ bá ń fún àwọn èèyàn ní pure water kọ̀ọ̀kan.